Orílẹ̀-èdè Odùduwà ó sì máa dára. Orílẹ̀-èdè Yorùbá ó sì máa dùn sí i. Ìlú tọ́lọ́run fẹ́ràn jù tó ń sọ fún wàrà àti fún oyin. Ẹ jẹ́ ká parapọ̀ ká fìmọ̀ ṣọ̀kan, a ó rí kó máa dára.
Orílẹ̀-èdè Odùduwà ó sì máa dára. Orílẹ̀-èdè Yorùbá ó sì máa dùn sí i. Ìlú tọ́lọ́run fẹ́ràn jù tó ń ṣàn fún wàrà àti fún oyin. Ẹ jẹ́ ká parapọ̀ ká fìmọ̀ ṣọ̀kan, a ó rí pé ó máa dára.
Ẹ̀yin àgbà, ẹ súnmọ́ bí. Ẹ jẹ́ ká jọ ṣàṣàrò. Ẹ jẹ́ ká jọ sọ̀rọ̀ ilẹ̀ Yorùbá yóò ṣe tẹ̀síwájú. Ká má ṣe bá wọn joyè kò kàn mí kò kàn mí tí gbogbo wa ń ṣe. Àfi ká fìmọ̀ ṣọ̀kan kílẹ̀ Yorùbá lè tẹ̀síwájú. Ẹ jẹ́ ká parapọ̀ ò ká fìmọ̀ ṣọ̀kan, a ó rí pé ó máa dára.
Orílẹ̀-èdè Odùduwà ó sì máa dára. Orílẹ̀-èdè Yorùbá ó sì máa dùn sí i. Ìlú tọ́lọ́run fẹ́ràn jù tó ń ṣàn fún wàrà àti fún oyin. Ẹ jẹ́ ká parapọ̀ ká fìmọ̀ ṣọ̀kan, a ó rí pé ó máa dára.
Yorùbá, ẹ ṣèrántí wípé kú tó ń fojú gba ẹni, òwe ló pa fún ni. Ọmọ Yorùbá, ẹ jẹ́ ká fura. Ìpànìyàn lọ́tún, ìjínigbé lósì, àgbẹ̀ ò lè lọ sóko, oníṣẹ́ ọwọ́ kò ríṣẹ́ ṣe mọ́. Àfi ká parapọ̀ ò ká fìmọ̀ ṣọ̀kan, a ó rí kó dẹ̀ máa dára.
Orílẹ̀-èdè Odùduwà ó sì máa dára. Orílẹ̀-èdè Yorùbá ó sì máa dùn sí i. Ìlú tọ́lọ́run fẹ́ràn jù tó ń ṣàn fún wàrà àti fún oyin. Ẹ jẹ́ ká parapọ̀ ká fìmọ̀ ṣọ̀kan, a ó rí pé ó máa dára.
Ọmọ Yorùbá, ẹ jẹ́ ká ronú jinlẹ̀. Ọmọ Yorùbá, ẹ jẹ́ ká ronú wò. Àwa tá a ní ìmọ́lẹ̀ ọdún lọ́wọ́. Ọmọ Yorùbá, ẹ jẹ́ á fura. Báyé ṣe ń lọ yìí rárá kò máa yé wa. Ìpànìyàn lọ́tún, ìpànìyàn lósì, ìfipábánilòpọ̀ fún àwọn ẹ̀gbọ́n wa, àwọn àbúrò wa, ìbẹ̀rù ń bẹ. Wọn kò lè ṣiṣẹ́ mọ́ ní gbogbo ọ̀nà. Iṣẹ́ ò sí mọ́ fún àwọn ọmọ wa. Àwọn ọ̀dọ́ kò ríṣẹ́ ṣe nínú ìgboro. Yorùbá, ẹ jẹ́ ká fura. Ọmọ Yorùbá, àkókò ti tó. Ẹ jẹ́ ká lọ sílé, ká lọ sórílẹ̀-èdè wa, orílẹ̀-èdè Yorùbá wa, orílẹ̀-èdè Odùduwà. Ọmọ Yorùbá, ó yá, ilé ti yá.
Orílẹ̀-èdè Odùduwà ó sì máa dára. Orílẹ̀-èdè Yorùbá ó sì máa dùn sí i. Ìlú tọ́lọ́run fẹ́ràn jù tó ń ṣàn fún wàrà àti fún oyin. Ẹ jẹ́ ká parapọ̀ ká fìmọ̀ ṣọ̀kan, a ó rí pé ó máa dára.
Yorùbá ó lórílẹ̀-èdè mi.
Yorùbá gbogbo lórílẹ̀-èdè mi.
Yorùbá ó lórílẹ̀-èdè mi.
Yorùbá gbogbo lórílẹ̀-èdè mi.
Ilẹ̀.
Tó sàn fún wàrà àti fún oyin.
Yorùbá gangan lórílẹ̀‐èdè mi.
Iná ilẹ̀ wa dúró dédé.
Yorùbá gangan lórílẹ̀‐èdè mi.
Ilẹ̀ wa tó ń sàn fún wàrà tó yin.
Yorùbá gangan lórílẹ̀‐èdè mi.
Ẹ̀yin òbí wa, ẹ jẹ́ ká lọ lé.
Yorùbá gangan lórílẹ̀‐èdè mi.
Ẹ̀yin ẹ̀gbọ́n wa, ẹ jẹ́ ká rèlé o.
Yorùbá gangan lórílẹ̀‐èdè mi.
Ilé ilẹ̀ wa dúró dédé.
Yorùbá gangan lórílẹ̀‐èdè mi.
Yorùbá lórílẹ̀-èdè mi.
Yorùbá gangan lórílẹ̀‐èdè mi.
Yorùbá lọ́mọ lórílẹ̀-èdè mi.
Yorùbá gangan lórílẹ̀‐èdè mi.
Yorùbá ooo.
Yorùbá gangan lórílẹ̀‐èdè mi.
Yorùbá lọ́mọ lórílẹ̀-èdè mi.
Yorùbá gangan lórílẹ̀‐èdè mi.
Ẹ jẹ́ ká relé, ilé là ń lọ. Àgbẹ̀ kan ò roko roko kó gbàgbé ilé. Ẹ̀kọ́ lórin. Ẹ jẹ́ ká relé, ilé là ń lọ. Àgbẹ̀ kan ò roko roko kó gbàgbé ilé. Ọmọ Yorùbá nílé lóko lẹ́yìn odi, ẹ tẹ́tí bẹ̀lẹ̀ jẹ́ kẹ́ ń gbọ́ mi, ẹ yá mi létí inú yín kẹ́ gbọ́ gbàngbọ́ kí ọ̀rọ̀. Ọmọlúkà, mo tún ti dé o, mo dé gẹ́gẹ́ bí ìṣe mi. Gbogbo ọmọ Yorùbá, ẹ tẹ́tí bẹ̀lẹ̀ jẹ́ kẹ́ gbọ́ mi yé. Wọ́n lájò nídùn títí tí oko nílé máa rẹ̀ ńlẹ̀. Àlejò ní wá nínú Nàìjíríà táwa yóò di dandan, àkókò tí tó kárí léwu. Ọmọ Yorùbá, gbọ́ mi. Gbogbo ọmọ Yorùbá nílé lóko lẹ́yìn odi o, àkókò tí tó di dandan káre lé wa. Ọmọ Yorùbá, iléyá o, ẹ jẹ́ a jọ lọ kájọ kọ́ lórí wípé ẹ jẹ́ káre lé, ilé là ń lọ. Àgbẹ̀ kan òrokòròkò gbàgbé ilé. Ẹ kú lélẹ̀ kan sí gbogbo ẹ̀yin ọmọ Yorùbá. Mi ò sọmọ Ọ̀yọ́, mi ò sọ̀sùn. Àwọn náà mọ rárá ń sun tán, mọ̀ jálá ń sun tán, mọ gbogbo ẹ̀. Èmi ò mọ̀ ń sun àkókò lèmi. Pẹ̀lú fọlọ́run Olódùmarè, ọba tó fún wa láǹfààní láti wà láyé títí dọjọ́ ìní, àdúpẹ́, àdúpẹ́ pẹ́ òkun. Ṣùgbọ́n ìbéèrè kan ni mo fẹ́ bi gbogbo àwọn ọmọ Yorùbá. Ọjọ́ òní, ṣọ́jọ́ ayọ̀ ni tàbọ́jọ́ ẹkún? Ẹ̀yin tí mo dẹ̀ ní ìbéèrè yẹn fún jùlọ, ẹ̀yin méjì ni. Ẹ̀yin tí wọ́n ti bí ẹ̀yin tí wọ́n ti bí kó tó di 1960. Hello sir, ẹ jọ̀ọ́, mo wà ní program, I will call you back, please. I'm on program, I will call you back. I'm on program, I will call you back. Ẹ̀yin tí wọ́n bí before 1960, Àtẹ̀yin tó ń bí lẹ́yìn 1960, bí irú àwa wọ̀nyí, béèrè lọ́wọ́ ara ẹ láti ọjọ́ tó ti bí ẹ, October 1st, òye lè má yí ẹ, but ẹ̀yin tí wọ́n bí kó tó di 1960, ask yourself this question: ṣé ọjọ́ ẹ̀rín ní 1960 ni? Ṣọ́jọ́ ayọ̀ ló jẹ́ ni tàbọ́jọ́ ẹkún àtòṣe? Èmi ní àwọn nǹkan tí mo fẹ́ sọ fún wa lẹ́nu o. Ẹ bá mi pín ètò kí n tiẹ̀ tó wá bọ́ọ̀lù agbami ètò gangan gangan gangan. Message kan jáde lánàá látọ̀dọ̀ bàbá wa Akíntóyè, tí ò dẹ̀ ń ṣe bàbá wa Akíntóyè ló gbé jáde, Ọlọ́run fúnra ẹ̀ ló gbé jáde. Máa gbé jáde fún yín sí kẹrin. Ṣé ẹ rí ìdí tèmi ṣe ń béèrè question wọ̀nyí? Kò ju wípé ọ̀pọ̀lọpọ̀ nínú àwa tá a jọmọ Yorùbá la ṣe ń pariwo 2023. But the question is this: ask yourself, most especially, ṣé ẹ ráwọn tí wọn ò tí ì bí before 1960 yẹn, tí wọ́n bá ń pariwo 2023, wẹ́ mi ò blame wọn tó bẹ́ẹ̀ jù bẹ́ẹ̀ lọ. But ìwọ tó wà láyé before 1960, tó wà láyé, tó mọ bí ilẹ̀ Yorùbá ti rí, tó ti gbọ́, tó mọ bí ilẹ̀ Yorùbá ṣe rí before 1960, tó dẹ̀ wá compare ilẹ̀ Yorùbá yẹn pẹ̀lú ilẹ̀ Yorùbá lọ́wọ́lọ́wọ́ báyìí, tó dẹ̀ ṣì ń pariwo one Nigeria 2023 election, ẹ̀yin yẹn gangan ni mo béèrè ọ̀rọ̀ lọ́wọ́ ẹ̀ pé ṣé ọjọ́ ayọ̀ lọ́jọ́ ẹ̀ní ni tàbí ọjọ́ ìbànújẹ́? Ẹ gbọ́ àwọn messages tó jáde. Ìyàwó ààrẹ, ìyàwó Buhari búbù, ó lóun ń bẹ gbogbo ẹ̀yin Nàìjíríà, na beg go kill you. Ta ló rán yín lẹ́bẹ̀ẹ́? Ta ló gbẹ́bẹ̀ rán yín? Buhari fúnra ẹ̀ kò jọ ẹ̀bẹ̀, torí pé kí ni àwọn fúnra wọn mọ̀ páwọn ti fail. Ìyẹn ò tiẹ̀ wá kàn wá. Wọ́n fail o, wọn ò fail o. All I am saying is Yorùbá is not part of Nigeria. A kì í ṣe ara Nigeria. Yorùbá is a nation on its own. For those of you that are hearing me for the first time, mo sọ fún yín, mo láwọn ìwé kan wà tá à ń ṣiṣẹ́ lé lórí. Look at this Yoruba Gazette and this question and answer. Ìwé méjèèjì, gbìyànjú kó o ní dání, kó o kà á. Tó bá mọ̀ pé ò ní kà á, má gbà á, kó o waste ẹ̀. Owó bówó náà fi print ẹ̀. Printing ẹyọ kan yìí, ẹyọ kan yìí, the printing ó wọ ₦500 tó fi print ẹyọ kan. Ẹyọ kan ni mo sọ o, mi ò sọ, I'm not talking of this. Ẹ má bínú o, jẹ́ sáré message. So ẹ bá mi pín ètò. Àwọn nǹkan tó wà nínú ìwé yìí, òun ló ṣe ń ta mí lára pé gba tiẹ̀ is not for sale. Wọn ò sọ wípé títà. Àwọn kan wà tọ́lọ́run ti kẹ́, tó ti fi nǹkan lẹ̀ pé ẹ máa fi báṣẹ́ yìí lọ. Ẹni tó ṣe owó tó fi lẹ̀ tó jẹ́ pé 10 ló ṣe. Ààrẹ tó jẹ́ pé owó tó fi lẹ̀, ó ṣe 500 copies. Ó lóye copies tó ń send sí state kọ̀ọ̀kan. Now, there are many lessons nínú ìwé yìí tó jẹ́ wípé ó yẹ ẹ̀yin tẹ́ ń pariwo 2023 election tó yẹ kẹ́ ẹ gbé yẹ̀wò. Ṣùgbọ́n òye tí ò yí ọ̀pọ̀lọpọ̀ wa ni pé tí nǹkan tó bá wó tàbí tó lulẹ̀, the only solution ni pé kẹ gbogbo lílulẹ̀ tó lulẹ̀, ẹ túká túká túká, kẹsẹ̀ wá tún tò lẹ́kùnrẹ́rẹ́.
Ìdí tá a ṣe ń tẹnumọ́ fún gbogbo wa nìyẹn pé n tí ó kù lọ́rọ̀ Nàìjíríà lọ́wọ́lọ́wọ́ ò ju pé kán túká, kó ní kálukú tún tiẹ̀ tó ká tún ṣá. Kò síbi tó ń jẹ́ Nàìjíríà láti bẹ̀rẹ̀ wá. But to my surprise, àwọn kan nínú yín tán ya òpònú, ẹ̀ ń celebrate Nàìjíríà 62. Ojú ò tiẹ̀ tì yín. At 21st century, ẹ̀ ń celebrate Nàìjíríà 62. Àwọn youths, students, wọ́n wà nílé more than 8 months. Wọ́n fi ìyà education, wọ́n fi ń jẹ àwọn ọmọ yín, wọ́n fi ń jẹ àwọn ọ̀dọ́. And yet, ẹ jọ, ṣé àwọn tó tiẹ̀ ń sá tẹ̀lé obedience, àwọn tó ń pariwo obedience, tó ń pariwo èmi ló kàn, tó ń pariwo Àtíkù búbù túkù, ṣé gbogbo yín yẹn, ọpọlọ yín is like kò ṣiṣẹ́ gbogbo, àbí kò sí kọ̀ọ̀kan lọ́pọlọ yín mọ́ ni, àbọ̀ ti jí ọpọlọ yín lọ ni? Tẹ́ ẹ̀ bá tiẹ̀ nítorí nǹkan kan sọ yín pé ẹ gbà mọ́, ẹ wá ronú ìyà tó fi ń jẹ àwọn ọmọ tó wà nílé látọjọ́ yìí. Ah, mọ́màdé àmà kankan ní Nàìjíríà yìí o. Anyway, ẹ jẹ́ sáré gbé fídíò bàbá yìí sí kẹ́ gbọ́, sódà ká sọ̀rọ̀ lé lórí, kí wá fún yín ní message tí mo bá wá.
Mo kí gbogbo Yorùbá lóko lómi, nílé nílẹ̀ Oòduà àti káàkiri gbogbo àgbáyé. Mo kí yín púpọ̀ pẹ̀lú inú dídùn láàárọ̀. Mo ti fẹ́ ránṣẹ́ kan sí yín tẹ́lẹ̀ nígbà tí àwọn èèyàn wa ń búra wọn, tó ń ṣépè fúnra wọn, tó ń lérí mọ́ra wọn, wọ́n ń gbóná, àwọn ti gbéra wọn kọ́ ara wọn lọ́rùn, àwọn ti lọ report fún ọlọ́pàá. Ọ̀pọ̀lọpọ̀ náà àwọn bàbá wa nílé. Gbogbo wọn wá bẹ̀rẹ̀ sí pè mí, wọ́n wá ń bá mi sọ̀rọ̀ wípé àwọn náà ń gbọ́, inú wọn ò dùn. Ẹ jẹ́ ká gbàdúrà sí ọ̀rọ̀ yìí. Nígbà tí gbogbo wa dẹ̀ gbàdúrà láti bí ìjẹta yẹn, nǹkan tí wọ́n wá mú wá ni pé Ọlọ́run lòun fẹ́ràn Yorùbá, òun ti ṣe Yorùbá lóore, burúkú kankan ò ní kọlu àwa Yorùbá. Àwọn tó ń lérí tán fẹ́ bára wọn jà, inú wọn á rọ̀, wọn á let go, gbogbo wa wá lè kọjú sí ìjà pé à ń fẹ́ ṣe òmìnira, a fẹ́ jà gbára wa kúrò nílẹ̀ Nàìjíríà. Wọ́n wá gbàdúrà, èmi náà a jọ gbàdúrà yẹn ni àtàwọn tó wà around níbí. Iṣẹ́ tí Ọlọ́run wá rán sí gbogbo wa nìyí o. Iṣẹ́ Joshua Ayọ̀ ni. Ọlọ́run ní ká declare a whole week, ká lódidi ọ̀sẹ̀ kan ká máa fi dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Kì í ṣe pé ó ti parí ìjà àwọn tó ń bínú wọn yẹn nìkan o, ṣùgbọ́n pé òun ti fẹ́ràn Yorùbá, òun ti gbé ọ̀rọ̀ Yorùbá dúró, òun ti ṣe ọ̀nà Yorùbá, ó ti gún, òun ti lànà fún Yorùbá. Gbogbo iṣẹ́ táwọn ọmọ Yorùbá bá ń ṣe lòun ti sọwọ́ òun sí pé wọ́n á máa máa jèrè díẹ̀. Àwọn ọmọ tó ń lọ sílé ìwé á ṣe dáadáa ń bẹ̀, àwọn tó ń lọ sóko á ṣoko wọn, àwọn tó dẹ̀ ń lérí mọ́ wa tó ń sá pamọ́ sínú igbó, inú igbó wọn bẹ̀ náà máa parẹ́ sí. Àwọn tó ń kó nǹkan ìjà bọ̀ pé àwọn kó wá bá wa jà, nǹkan ìjà wọn yẹn á máa máa bó mọ́ àwọn fúnra wọn lójú ni. Torí náà, káwa má bẹ̀rù, ká ṣáà máa dúpẹ́, kámọ Yorùbá máa dúpẹ́ for 7 days. Ọjọ́ 1 oṣù October, ká máa ṣe dúpẹ́, ká máa dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún gbogbo ìfẹ́ tó ní sí Yorùbá, fún gbogbo ìrànlọ́wọ́ tó fẹ́ ṣe fún Yorùbá, fún gbogbo agbára tó fẹ́ fún Yorùbá, fún gbogbo ìlànà tó fẹ́ là fún Yorùbá, pé ká máa dúpẹ́ lódidi ọ̀sẹ̀ kan. Ọkùnrin, obìnrin, ọmọdé, àgbà, kí gbogbo wa máa dúpẹ́, ká máa yin Ọlọ́run lógo. Àwa tá a jẹ́ Mùsùlùmí, ká máa yin Ọlọ́run ní ọ̀nà tí ẹ̀sìn tiwa kọ́ wa.
Ẹ wo ọ̀rọ̀ lẹ́gbọ́n yẹn o. Tẹ bá gbọ́ àlàyé tí bàbá ṣe sínú message yẹn, wọ́n sọ̀rọ̀ nípa èní, which is October 1st, wọ́n ní ká bẹ̀rẹ̀. Ìyẹn làwọn kan gbọ́, wọ́n gbé síra tán sọ pé bàbá ti declare Yorùbá Nation tàbí bàbá ti declare ọjọ́ rally. Rárá, ẹ má gbé síra. Ẹ gbọ́ message tó jáde, wọ́n ní ká yin Ọlọ́run. Tẹ́ ẹ bá gbàgbé, wòlíì, bàbá wòlíì kan sọ ọ̀rọ̀ yìí láìpẹ́. Ó ní ká yin ọjọ́ kan ìyìn, ká fi yin Ọlọ́run.
Ní tèmi, ọjọ́ gbogbo la fi máa yin Ọlọ́run, ṣùgbọ́n ó ní ká yan ọjọ́ kan special ká fi yin Ọlọ́run. Àwa kan observe ẹ̀, àwa kan observe ẹ̀. Èmi Ọmọlúkà, mo ń prepare fún lọ́wọ́ tèmi máa ṣe nínú platform tèmi, tí mo dẹ̀ mọ̀ pé gbogbo ẹ̀yin supporters mi lẹ máa support lọ́jọ́ náà. Màá ṣe bọ́, màá ṣe flyers ẹ̀ síta, ẹ̀ máa rí. A máa gbá àwọn olórin wá tá máa yin, àwọn tó mọ̀ nípa orin tó á yin Ọlọ́run gidi ni, tó á dẹ̀ wọ́n á lu ìlù, wọ́n á kọ orin tá a gbé wọn wá, wọ́n á máa yin Ọlọ́run, wọ́n á máa orin àmọ́ kọ́. Èmi máa ṣe láìpẹ́. Wọ́n ní Ọlọ́run sọ pé ká máa yin òun. Then who are you? Who are you to say no? Tí Ọlọ́run ò bá tiẹ̀ sọ pé kó yin òun, ìwọ ò mọ̀ pé tọ́ kó yin Ọlọ́run ni. Lórí ọ̀rọ̀ Yorùbá nation, tó bá mọ ohun tó gbé dání, tọ́rọ̀ Yorùbá bá jẹ́ ẹ́ lógún, kò sí ohunkóhun. Èmi ń sọ òun làánú fi ń ṣe mí fáwọn tó láwọn ń bínú, àwọn tó ń jà. Ẹ mọ tẹ́ ẹ gbé dání ni, ẹ mọ èrè tí Ọlọ́run ní sílẹ̀ fún yín ni. Ìwọ tó bá wù ẹ́, wọ́n máa ń pòwe kan nílùú mi, wọ́n lè yàn ṣe kinní kan tí wọ́n wá fi ṣìkìṣìkì bá jẹ́ ní ìmọ̀ bóyá wọ́n máa ń sọ bẹ́ẹ̀ náà nílùú mi. Òṣìṣẹ́ ẹ̀ tán, ó wá fi ṣìkìṣìkì. Àwọn ọmọ ọkà tó wà níbẹ̀ wá ti máa fi mí ṣe ẹ̀, wọ́n ní mo sọ Yorùbá ọkà. Ó build ilé ẹ, ó tún fẹ́ fúnra rẹ̀ túká ni. Wàhálà tí ìwọ ló mọ̀. That is how you chose to do it. Èmi mo mọ wàhálà tí mo ti ń bá bọ̀ lọ́rọ̀ Yorùbá nation, so I'm not here to fight anybody. Ò bá bọ́ sínú program ẹ kó bú mi, kó kọ́ mi. What I am after is how Yorùbá will be free. Bí màá ṣe pariwo fọ́tún fòsì tí wàá rí ìwé ìgbà kó o jòkó kó o kà á, òun ni ti tèmi o. Kà á, ẹ rí i pé kò pọ̀, ṣùgbọ́n ó kéré atádùn iyọ̀ ká. Òun ni ìwé tó wù yìí, àṣírí kún bẹ̀ pẹ̀lú àwọn CD tó wà nílẹ̀, àṣírí kún bẹ̀ rẹpẹtẹ. It's not for ìwọ ló mọ̀, oníkálukú ló mọ bó ṣe gbà á. Mo wo program mi sí ẹ sister mi lénìí, Yorùbá Wuyì, mo kan sára sí, mo ṣe báyìí fún, mo gbé fún. Bó tẹ̀ jẹ́ pé àwọn tó jẹ́ màmá wa nínú iṣẹ́ yìí, àwọn gan-an kóra wọn náà sọra wọn di problem yìí. Ọ̀dọ̀ wọn ló ti ń wá wá àdẹ̀mọ̀, but kò wá yẹ káwa ọkùnrin náà ká fàyè yẹn sílẹ̀. Ṣùgbọ́n tó ti kọjá ti kọjá. Let us ká gba ààyè, ká fi ààyè gba Ọlọ́run. A lè wà nínú ẹ̀ṣẹ̀ ká ní kórè ọ̀fẹ́ máa pọ̀ sí. A lè wà nínú ìkùnsínú síra wa kó ló fẹ́ mú ọpẹ́ wá fún Ọlọ́run, kó ló fẹ́ mú èyìn wá fún Ọlọ́run, inú dẹ̀ ń bí ẹ sí ẹnì kejì ẹ. Tó o bá gbìyànjú ẹ, Ọlọ́run ò lè gbọ́ pẹ́ ẹ, Ọlọ́run ò ní gba ìyìn ẹ. It is better kó o má kúkú gbìyànjú ẹ, kúkú yọ̀ǹda ara ẹ, má bá wọn participate nínú ẹ rárá. Tó o bá mọ̀ pé o fẹ́ involve ara ẹ nínú ìjà, nínú wàhálà, nínú tẹ̀m̀bẹ̀lẹ̀kún, o dẹ̀ fẹ́ mọ́pẹ́ wá fọ́lọ́run, gẹ́gẹ́ bí ọ̀rọ̀ tó jáde gba ẹnu bàbá wa Professor Banji Akíntóyè tí Ọlọ́run mú ránṣẹ́ sí wọn wípé ẹ̀yàn ọjọ́ bíi 7 kẹ́ fi yin èmi Ọlọ́run lógo. Nínú ọjọ́ 7 yìí, tàbá rẹni tó ń bínú sí nínú àwọn Yorùbá nation tó dẹ̀ wà lára wa, tó bá lẹ́ni tó ń bínú sí, ó better kó lọ bá làjà. If you are bínú sí anybody, go and bá làjà. Lọ bá ẹni yẹn làjà, kó o ṣẹ̀ṣẹ̀ wá padà wá pé Ọlọ́run, mo ti yọ̀ǹda, mi ò jà mọ́, mi ò bínú mọ́. Ìgbà yẹn ló lè wá sọ pé o fẹ́ yin Ọlọ́run, tọ́lọ́run lè gbẹ́bẹ̀ẹ́, tọ́lọ́run lè gbọ́ àdúrà ẹ̀. Let me tell you one secret. Tọ́lọ́run bá sọ pé kó o yin òun, ó ní nǹkan tọ́lọ́run fẹ́ ṣe fún ẹni. Ọlọ́run ò bẹ ibi tí agbára Ọlọ́run pọ̀ dé, ó lè pàṣẹ fún àwọn òkúta kan máa yin òun. Àwọn ẹja inú omi wọn yin Ọlọ́run. Tẹ́ ẹ̀ bá mọ̀, torí pé ẹ gbọ́ èdè wọn lẹ́ẹ̀ ṣe mọ̀ pé ẹja yin Ọlọ́run. Omi òkun bó ṣe pọ̀ tó, wọ́n ń fi ìyìn fún Ọlọ́run. Tí omi bá ru sókè tó balẹ̀ gbòhà, ó ní ọ̀rọ̀ tó ń sọ, ó yin Ọlọ́run ni. Tí àwọn wọ̀nyí bá lè ṣerú ẹ̀, mélòó mélòó wá ní ìwọ tọ́lọ́run dá láwòrán ara ẹ̀? And let me tell you the fact and the reality is that tọ́lọ́run bá sọ pé yìn mí, Ọlọ́run fẹ́ ṣoore ńlá fún ẹni, oore kàbìtì. Ẹ̀yẹ wo nǹkan tó ṣẹlẹ̀ sáwọn ọmọ Ísírẹ́lì. Ọlọ́run sọ pé kọ́ máa yin òun, ẹ ṣáà máa yìn mí, nígbà tó fẹ́ wó odi Jẹ́ríkò.
Àwọn kan ló kọ pé kọ́ máa wọ́n ní kọ́ ké hallelujah, pé hallelujah ló wó odi Jẹ́ríkò. Èmi ò wá mọ̀ bóyá bọ́n ṣe kọ́ nínú Bible nìyẹn. But what I understand was that ìyìn àwọn ọmọ Ísírẹ́lì yin Ọlọ́run, wọ́n bẹ̀rẹ̀ sí ní yin Ọlọ́run, wọ́n kọrin, wọ́n yin Ọlọ́run. Through that, Ọlọ́run wó odi Jẹ́ríkò palẹ̀, ó dẹ̀ gba ilẹ̀ tó fẹ́ gbà, ó gbà fún wọn. Tí ìyẹn ò bá tún wá dọ́, tí ò bá tún jọ yín lójú, nígbà tí wọ́n fẹ́ gbé àpótí ẹ̀rí Ọlọ́run tó fẹ́ dá padà, ẹ má gbàgbé àpótí ẹ̀rí Ọlọ́run yẹn, ògo Ọlọ́run ló jẹ́ ní ilẹ̀ Ísírẹ́lì. Ògo Ọlọ́run ni ní ilẹ̀ Ísírẹ́lì. Wọ́n gbé àpótí yẹn lọ ńgbà tí wọ́n ṣẹ̀. Ọlọ́run fi àyè sílẹ̀ fún wọn kán pa wọ́n, wọ́n pa wọ́n, wọ́n kó wọn lẹ́rú, wọ́n wá gbé àpótí ẹ̀rí yẹn lọ. Nígbà tákòókò tó tán fẹ́ dá àpótí yẹn padà, Ọlọ́run ní kán máa ṣe nǹkan kan fóun. Nǹkan tí wọ́n ń ṣe kán tó rí àpótí yẹn gbé padà, ṣe mọ̀? Orin àti ijó àti ìyìn. Wọ́n kọrin, wọ́n yin Ọlọ́run, wọ́n yin Ọlọ́run. Dáfídì jó, ó ba rúburúbu, ó yẹ̀ra nílẹ̀ níwájú Ọlọ́run. Ó jó, ó jó ijó yẹn, ó fẹ́ dàbí ijó wèrè. Débi tí ẹnìkan nínú Bíbélì yẹn tún fi Dáfídì ṣe ẹlẹ́yà pé, "Ah, kí leléyìí tí ó mutí ni?" Ó ní nǹkan tó lọ pé ó kàn fi Dáfídì ṣẹlẹ́yà, ẹni tó fi tọkàntọkàn ń jó tó yin Ọlọ́run. Expectation Dáfídì ni pé Ọlọ́run fẹ́ mú àpótí ẹ̀rí yẹn padà torí ògo Ọlọ́run ló jẹ́. Ṣùgbọ́n Ọlọ́run fi tó ṣẹlẹ̀ yẹn, Ọlọ́run fi ṣoore ńlá fún Dáfídì rẹ̀, torí through that, Dáfídì ṣẹ́gun gbogbo àwọn ogun tó wà níwájú Dáfídì. Kò sí ẹyọ kan nínú ẹ̀ tó borí Dáfídì tí Dáfídì ò ṣẹ́gun ẹ̀. So tí Ọlọ́run bá kọ sí wòlíì, àwọn wòlíì ẹ̀ tó àwọn yẹn wá sọ fún bàbá Akíntóyè pé tí Ọlọ́run sọ rèé o, má expect pé bóyá Ọlọ́run ó fẹ́ gba bribe lọ́wọ́ ẹ̀ kó tó fún ẹ ní Yorùbá Nation. Ọlọ́run ti ṣe ohun tó fẹ́ ṣe yẹn, ó ti perfect ẹ̀ sílẹ̀. Ó fẹ́ kó kọrin kínú ẹ̀ dùn kó fi gbà ní. Ìwọ tó bá rojú kókókókó, tó bínú sẹ́nìkan, tó bànújẹ́, tó dẹ̀ expect pé o fẹ́ gba nǹkan lọ́dọ̀ Ọlọ́run, ó ń tanra ẹ̀ jẹ ni. And let me also tell you this: tó o bá rò wípé Yorùbá Nation yẹn ẹ ṣèbí kì í ṣe wọ nìkan náà fẹ́ fún, ó tanra ẹ̀ jẹ. Ṣé rí gbogbo àwa tá a ja ìjà Yorùbá Nation yìí, gbogbo àwa tá a ń jà pátápátá yìí, Ọlọ́run ní ẹ̀bùn tó fẹ́ fún oníkálukú wa. Ẹ̀san iṣẹ́ tí oníkálukú bá ṣe, Ọlọ́run ti perfect ẹ̀ síbi tó ti fẹ́ pín. Take away ni tó máa máa fi lé olúkálukú lọ́wọ́ lẹ́yọ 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 lẹ́yọ. Ẹni tó máa fún ní ara líle, àlàáfíà pípé, ẹni tó máa fún ní ọ̀nà àbáyọ tó jẹ́ pé gbogbo mi ò rí business ṣe, mi ò rí nǹkan ṣe, tọ́lọ́run máa fi jogún fún. Ẹni tó jẹ́ pé Ọlọ́run máa ṣílẹ̀kùn ilé ńlá fún tákọ́lé tí ò lérò pé òun tiẹ̀ lè kọ́lé. Oríṣiríṣiríṣi lọ́lọ́run fi tó ti perfect, tó ti package ẹ̀ sílẹ̀, tó jẹ́ pé a máa fi lé oníkálukú lọ́wọ́ tó ò dẹ̀ mọ̀. So tó bá wá ròyìn pé ṣèbí Yorùbá Nation náà pé ṣèmi nìkan ni mo fẹ́ gbà ní ẹ̀ ṣe dandan ni, Ọlọ́run ti ní tó fẹ́ fún ẹni o. Tó o bá mọ̀ lọ mọ̀ ń sìn. God will never ask you to praise him tí o bá ní plan fún ẹ. Ọlọ́run ní plan fún ẹni. Tí o bá ní, kò ní sọ pé kò yin òun. So tó o bá wà lára àwọn tó wá ń bínú sí ẹnì kejì ẹ, ìwọ tó ń bínú sí ẹnìkan, ádá ọkùnrin ni ẹ, obìnrin ni ẹ, ọmọdé àbágbà, tó ń bẹ́ nìkan ń jà nítorí ọ̀rọ̀ Yorùbá, tó o bá wà nínú wọn, ó better kó má yí ta, má yọjú rárá, má yọjú, ẹ má try ẹ. Mo ń sọ eléyìí ni o, most especially my message ó lọ direct sí gbogbo media wa pátápátá, àwa media, let me put it that way. Ọ̀rọ̀ praise yìí pé Ọlọ́run ní ká yin òun yìí, tẹ́ ẹ bá gbìyànjú àti gbé kalẹ̀, Ọlọ́run ò ní gbọ́, àfi tẹ́ bá yọ́nú síra yín. Ọlọ́run ò lè gbọ́ yín láyé. Ẹ má tiẹ̀ wulẹ̀ bàjẹ́, torí tẹ́ bá kàn tiẹ̀ try ẹ̀ lásán pé ẹ fẹ́ ṣe é, ẹ ti bà gbogbo show jẹ́ fún anybody, ẹ ti bà show jẹ́. Ṣùgbọ́n o, tó bá tẹ́ ẹ bá nínú yín, kẹ́ yọ́nú sọmọ anybody, kí gbogbo àtọkùnrin àtobìnrin kí inú wọn kó yọ, kọkùn yín balẹ̀, kẹ́ mọ̀ pé Ọlọ́run orí inú wa ọ̀rọ̀ kan wá pé àbínú sẹ́nikẹ́ni mọ́. Tẹ́ bá ṣe, tẹ́ bá kó tá à ń sọ ìjọ, ó ti parí. Ṣùgbọ́n o, ẹ má try ẹ̀ pé ẹ fẹ́ pé àwọn èèyàn jọ kán wá ṣe praise bẹ́ẹ̀ ṣe máa sábà ń ṣe lẹ́ẹ̀kọ̀ọ̀kan. Tẹ́ bá try ẹ̀, ẹ ti bà show jẹ́ o. Ẹ má try ẹ̀ rárá rárá rárá.
Nínú chọ́ọ̀chì tí mò ń lọ wá ní tí inú bá bí ẹsẹ̀ nìkan, má gbégbá ọpẹ́ wá o. Tó bá gbégbá ọpẹ́ wá, ó kàn wọlé fi tó gbé wá yóò fi ṣe sàrá ni. Kò sẹ́ni tó máa kò ní àtẹ́wọ́gbà níwájú Ọlọ́run. So it is better kí gbogbo àwa media, àwa sọ̀rọ̀sọ̀rọ̀ tá à ń bínú, tá à ń sọ̀rọ̀ ọ̀rọ̀ àlùfàǹṣà, ọ̀rọ̀ kò bá kùn gbé, àtẹni tí ò tiẹ̀ ń ṣe media, ọmọ ẹ mọ́ra yín o, tọ̀rọ̀ kàn, ẹ lọ jòkó kẹ dáríjì gbogbo àwọn tẹ bá ń bínú sí lórí ọ̀rọ̀ tó wà lẹ́yìn. Ọlọ́run sọ̀rọ̀ yìí, ó ní ìdí tó ṣe sọ jáde, and I'm very sure that he has a very good package for every one of us. Tí ò bá ṣe bẹ́ẹ̀, Ọlọ́run ò ní sọ fún ẹ pé kò yí òun. Ẹ̀yin tẹ́ mọ̀ Bible jù mí lọ, ẹ lè túmọ̀ gbogbo tí mò ń sọ yìí. Àkàìmọye nínú Bible ibi tí Ọlọ́run ti sọ fáwọn tiẹ̀ pé ó yá, ẹ lọ máa yìn mí, tó dẹ̀ jẹ́ pé in tó tibẹ̀ jáde, nǹkan ayọ̀, nǹkan ìdùnnú ni. Ẹ̀yin tẹ́ mọ̀ Bible jù mí lọ, ẹ mọ̀ dáadáa, ẹ understand ọ̀rọ̀ mi. Mélòó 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 arígbà táwọn ọmọ Ísírẹ́lì dojú ogun, tọ́lọ́run sọ fún wọn pé ẹ má jà, ẹ má yọ àdá, ẹ má yọ ọ̀kọ̀, ẹ ṣáà máa kọrin, ẹ máa jó. Táwọn dẹ̀ máa kọrin, táwọn máa jó. Ọlọ́run sọ fún pé ìjà yìí kì í ṣe ẹ̀yin lẹ fẹ́ jà, ìjà tèmi ni màá jà. Ọlọ́run dẹ̀ já wọ́n, dẹ̀ ṣẹ́gun. That is God. He has a plan. Tó bá sọ fún ẹ pé yìn mí, kì í ṣe pé ó fẹ́ gba bribe, kì í ṣe pé tó o bá yìn yẹn pé nǹkan kan ti pé. No, he has a special gift for you. Ó fẹ́ kó fi inú dídùn wá gba tó fẹ́ fún ẹ nẹ. Ọlọ́run dẹ̀ jẹ́ kó yé wa ń sìn pé Yorùbá Nation yóò ti approve ẹ̀. Ẹ wá fi inú dídùn àti ayọ̀ ẹ fi gbà á. Ẹ̀bẹ̀ tẹ́mi fẹ́ bẹ̀ yín nítorí message tí bàbá Akíntóyè tó gbé wá yìí. Forget about Nigeria. Èèyàn mélòó ló lè sọ, tó lè jáde lẹ́nìí, tó sọ pé pẹ̀lú inú dídùn àtayọ̀ lòun fi ń celebrate Nigerian independence? How many? Mo ń wo comedy táwọn kan ṣe. Ẹni yẹn gbá gbogbo ẹ̀yin tó tẹ́ ó yé, ẹ máa understand. Ó mú aago yẹn, ó lù ú kó kó kó. Ó ní ẹ o, ààrẹ tún rán mi sí yín o. Ó ní báyìí, ó ní epo máa dìrọ̀rùn, ilé ẹ̀kọ́ máa ṣe, ó máa sanwó ASUU, wípé gbogbo àwọn èèyàn, ọkàn àwọn èèyàn ti balẹ̀. Èyí bẹ́ẹ̀ rí pé wọn ò jíyàn gbé mọ́. Ẹnìkan wá sá jáde, ó kó lílù bó kó tà kó gbogbogbò láyé ẹ̀ bàjẹ́. Ó ní báwo ló ṣe máa sọ pé ebi ò pa àwọn èèyàn mọ́? Ó ní sóhun tó jẹ́ pé òun ò tí ì jẹun látàárọ̀. Ó ní ṣe òun ₦100 wá yọ ₦100 jáde pé tó wà lọ́wọ́ òun rèé, òun ò mọ tó lè rà. Ẹ wá sọ pé ebi ò pa àwọn èèyàn mọ́. Ó lẹ́ni wèé, ó ní happy independence. Mo ní ẹ máa wo òkú gbẹ. Ó dágbọ́n sọ fún yín ni pé ìyà ń jẹ àyálàyà, ìyà ó di àwọn. He's not doing it pẹ̀lú inú dídùn. Tó bá ṣe pẹ̀lú inú dídùn, kò ní end up síbi tán end yẹ sí. Kò ní yọ ₦100 jáde pé tó wà lọ́wọ́ òun láyé lọ́run ni. That is to tell you yìí pé gbogbo àwọn tó wà Nàìjíríà lẹ́ni, kò sí ẹni tó lè sọ pé òun fi inú dídùn àtayọ̀ òun fi ṣe independent Nàìjíríà. Moreover, kí ló ń jẹ́ independent? Are we independent or dependent? Ṣé independent la Nàìjíríà gbà ní àbí dependent? Ẹ jẹ́ má jẹ́ ká tara wa yín. Gbogbo ẹ̀yin tẹ́ ṣe ń pọ́n Nàìjíríà yín lé, everybody knows that Nigeria is gone. Everybody ló mọ̀ pé Nigeria is gone. Thank you, my brother Gabriel Akínpẹ̀tìdé. Bíbélì sọ yìí pé Dáfídì nínú Bíbélì ẹlẹ́ṣẹ̀ ni, kì í ṣe pé bóyá ó jẹ́yàn tó mọ́, ẹlẹ́ṣẹ̀ bíi tiwa ni. Kódà gan pẹ̀lú bí Bíbélì ṣe sọ̀rọ̀ ẹ̀, ó dẹ́ṣẹ̀ jù wá lọ. Àwa ò pààyàn rí, ṣùgbọ́n Dáfídì pààyàn. Ọlọ́run pàpà sọ yìí pé ẹ̀yin ẹ wo Dáfídì ẹni bí ọkàn mi. Kí ni reason tọ́lọ́run ṣe pè ní Dáfídì ẹni bí ọkàn mi? Ó ní kinní kan tó fi ń tu Ọlọ́run lójú ni. Anything tó bá nídìí lọ́wọ́ Ọlọ́run, ọpẹ́ àti ìyìn ló fi ń gbà lọ́wọ́ Ọlọ́run. TP, mò ń ṣe program lọ́wọ́, mò ń ṣe program lọ́wọ́, máa pè ẹ́. So ó mọ bó ṣe máa yin Ọlọ́run. Second Chronicle fàṣẹsì Samuel, God will bless you. Àwa tá a mọ Bible yóò ga. Jehoshaphat ó yin Ọlọ́run.
Rí ọ̀nà Ọlọ́run. What are we talking? Wọ́n pọ̀ bẹ́ẹ̀ nínú Bíbélì tó jẹ́ pé ìyìn, ìyìn, ìyìn àtọpẹ́ ló fi ń gba nǹkan lọ́wọ́ Ọlọ́run. Bí David ṣe ṣẹ̀ tó, bó ṣe pààyàn tó, bó ṣe jagun tó, bẹ́ẹ̀ jẹ́ ṣe pọ̀ lọ́wọ́ ẹ̀ tó, síbẹ̀ Ọlọ́run fẹ́ràn ẹ̀ tọkàntọkàn, toró mọ tó fi tu Ọlọ́run lójú, ọpẹ́ àti ìyìn. Ọlọ́run tó wá mú eléyìí jáde, ó mọ ìdí tó fi sọ bẹ́ẹ̀, because ó fẹ́ kó o fi inú dídùn àti ayọ̀ kíkún kó o fi gba orílẹ̀-èdè tiẹ̀. Tẹ́ ẹ̀ bá mọ̀, èní lọ́lọ́run ti sign Yorùbá nation tẹ́lẹ̀ bọ̀ tèmi láti gba independence. Ẹ lọ kọ́ sílẹ̀, èní gangan Nàìjíríà pín. Tó bá fi hàn ẹ́ lójú ràn, wàá mọ̀ pé Nàìjíríà ti pín. Nàìjíríà is gone. Anybody tó bá fẹ́ dún dùkúdù, tó fẹ́ sọ tẹnu ẹ, fi wọ́n lẹ̀, jẹ́ kan máa dùn. Wetin concern you? Ẹ pé program lè ní kí ló ṣẹlẹ̀ kẹ́nẹ̀. Ẹ wá pẹ̀lú inú dídùn àti ayọ̀ síwájú Ọlọ́run kẹ́ fi gba tó tọ́. Ẹ̀yin mùsùlùmí tẹ́ jẹ́ ẹlẹ́sìn Ìsìláàmù tòótọ́ àti òdodo, tẹ́ jẹ́ ẹlẹ́sìn Ìsìláàmù ní ti òtítọ́ àti òdodo, ẹ wá, ẹ kọrin, ẹ dá wákà, ẹ kọ wákà kẹ́ fi yin Ọlọ́run, kẹ́ wá kẹ́ dá músò. Ẹ bá ń dá jìgìjìgì jìgì, ẹ bá ń yí bàbá wa o, alásàlátù màlóde, àwa ìṣọ́ lọ́dọ̀ rẹ o. Kẹ́ kọrin àlàhùmọ̀ sọ́lí alákẹ́kọ̀ọ́, kẹ́ yin Ọlọ́run yín dáadáa. Tó bá jẹ́ lótìtọ́ Yorùbá ká ẹ̀ lára, ẹ̀yin alájà, wọ́n ti ní àwọn màmá wa kan ní ká má máa pè wọ́n ní alájà, fáwọn òkú àwọn láìkì ìjà. Ṣùgbọ́n àjìá, àjìá, ẹ gbogbo ẹ̀yin àjìá, gbogbo ẹ̀yin umu, ẹ kórajọ, ẹ̀yin Ọlọ́run. Èmi mọ̀ pé ìyìn wà nínú Kùránì. Bí n ṣe mùsùlùmí, ṣùgbọ́n mo mọ̀ pé ó wà bẹ́ẹ̀. Kéèyàn máa yin Ọlọ́run, kéèyàn máa fi ọlá àti ìkẹ́ àti ìgẹ̀ kéèyàn fi fún Ọlọ́run, èmi mọ̀ pé ó wà nínú Kùránì. Ẹ̀yin Ọlọ́run náà, ó dẹ̀ wà nínú odù Ifá, kéèyàn yin Ọlọ́run. Torí bẹ́ẹ̀ mi ò tẹ́ mọ̀ gbogbo odù Ifá, mo mọ̀ kan. Ó ní ó dífá fún Erelú Elébùté lọ́jọ́ tó lẹ múlẹ̀ lẹ́kọ̀ọ́. Wọ́n ní kí Èkó kó rúbọ, pé kó á dẹni àpèsìn. Erelú Elébùté wá gbọ́, ó rúbọ, Èkó wá dẹni àpèsìn. Erelú Elébùté wá padà sọ́dọ̀ babaláwo. Ó wá ní babaláwo, ó ní ẹjá tú ẹbọ rú. Babaláwo wá sọ fún Erelú Elébùté wípé a kì í tú ẹbọ rú, a máa ń yin awo ni, awo a máa yin Ifá, Ifá a máa yin Olódùmarè. That is wípé ìyìn, wọn ò sọ pé Ifá ló ní ìyìn, wọn ò sọ pé èèyàn ló ní ìyìn. Olódùmarè, that is the supreme being, Almighty Jehovah, òun ló ní ìyìn. Ó wà nínú Ifá pàápàá. Ebi tẹ́mi mọ̀ nínú Ifá ni ẹ̀yin tẹ́ bá gbọ́ fá dáadáa jù mí lọ, ẹ mọ ibi tó wà, ẹ mú jáde wípé Olódùmarè ló ní ọpẹ́ àti ìyìn, ó tọ́ sí i. So ẹ̀yin tẹ́ bá jó níṣẹ̀ṣe, ọ̀nà tẹ́ ẹ bá mọ̀ tẹ́ fi lè yin Ọlọ́run, ẹ lọ fi máa yìn. Ẹ fi yìn, àti gbàgbọ́ àti mùsùlùmí àti oníṣẹ̀ṣe, ẹ lọ jẹ́ kájọ yin Ọlọ́run. Ẹ kó ìkùnsínú kúrò, ẹ kó ìwà ìbínú kúrò lọ́kàn yín, ẹ ṣí ọkàn payá, ẹ dáríjì anybody tó bá ṣẹ̀ yín gẹ́gẹ́ bí Ọlọ́run ṣe ń dáríjì wá. Because tó bá yẹ kó Ọlọ́run ò dáríjì wá, ta ló máa lè dúró léni? Irú àwa yìí, Ọlọ́run, orí ọ̀fẹ́ Ọlọ́run máa pọ̀ fún wa o. A máa dúpẹ́ o. Títóbi ẹwọ Ọlọ́run, músò rẹ wọ Ọlọ́run. Èmi ń bọ̀ wá yin Ọlọ́run. Ẹ̀yin tẹ́ bá fẹ́ join yẹn, prepare. Mo ṣe máa consult lénìí. Tí bá ti ń parí program, máa consult. Tí bá ti wá consult tán, màá wá mọ àwọn tí mo fẹ́ sọ fún tó máa wá kọ orin ìyìn yin Ọlọ́run. Ẹ máa rí, I will bring my own in special way, trust me. Èmi máa yin Ọlọ́run ni. Mo lè má lówó ọjọ́ 5, ọjọ́ 7 tán sọ yẹn, but máa mú special day kan nínú ẹ̀ tí máa wá, tí gbogbo yín máa rí wò, tájọ máa yin Ọlọ́run ni. Wetin you dey talk? Bẹ́ẹ̀ ni, we go praise God because of Yorùbá nation. Èmi máa yìn torí mo mọ tí mo fẹ́ fi gbà lọ́dọ̀ Ọlọ́run. Mo ní ká máa kọ́ ìbùkún ni fún orílẹ̀-èdè Yorùbá. Ẹ máa kọ́, ẹ máa kọ́, ẹ máa kọ́, ẹ máa kọ́, ẹ máa kọ́.
Ẹ jẹ́ kó máa jáde. Ìbùkún ńlá ni fún orílẹ̀-èdè Yorùbá. Ẹ pín ètò yìí o. Ẹ̀yin tí a ní Facebook, ẹ pín, ẹ pín, ẹ pín, kẹ́ dẹ̀ follow wa. A kúrò ní 37 31 látijọ́ yẹ. Follow, kẹ́ jẹ́ ká wọ 40, ká celebrate ẹ̀. Ẹ jẹ́ ká wọ 40, ká celebrate ẹ̀. Ẹ̀yin tí Facebook, ẹ jẹ́ ká wọ 40, ká celebrate. Ẹ̀yin tí YouTube náà, ẹ subscribe, kẹ́ jẹ́ ká wọ 20K subscribers, ká celebrate ẹ̀. Àwọn èèyàn wà tó máa gbé nǹkan lẹ̀ rẹpẹtẹ fún wa tá máa fi celebrate ẹ̀. Fọkàn yín balẹ̀, and alágbára Ọlọ́run lè by the time àwọn àfi pé 20 years àti wà ní Yorùbá nation wa. Ó lè jọ́la, ẹ̀yin ló kù sí. Bẹ́ẹ̀ bá ṣe tètè ṣe sí la ṣe máa ló ṣe máa tètè yáwọ̀ sí. Ẹ jọ, God bless you. Ọ̀rọ̀ ẹ wá máa pa ilé lọ jíṣẹ́ kó bá mi lé. Àwọn ẹ̀fọn tó jẹ mí tí ò jẹ́ kí n gbádùn yìí nìyí. Ẹ ti gbọ́ message yẹn látẹnu bàbá wa Professor Banji Akíntóyè. Wọ́n tó bá jẹ́ pé òtítọ́ ló nífẹ̀ẹ́ Yorùbá lákòókò yìí, dáríjì gbogbo ẹni tó bá ṣẹ̀, pàápàá jùlọ nínú Yorùbá nation yìí. Dáríjì wọ́n nítorí ìyìn tó fẹ́ fi yìn Ọlọ́run. Tó bá dẹ̀ mọ̀ pé ò lè dáríjì wọ́n, má darapọ̀ mọ́ bí tó bá ti fẹ́ ṣe. Má wulẹ̀ lọ bẹ̀, má lọ. Mo bẹ̀ ẹ́ ni, má lọ. Tó o bá rí, má lọ. It is better kó o má lọ. Mo bẹ̀ ẹ́ ni. Ẹ̀yin olólùfẹ́ Ọmọlúkà Great TV, mo dúpẹ́ lọ́wọ́ yín lẹ́ẹ̀kan sí. Ẹ̀yin kan wà tó jẹ́ pé Ọlọ́run dìídì yàn yín fún mi ni. Kò sígbàkigbà tí mo bá bọ́ sórí afẹ́fẹ́, bí mo hú kọ́ lásán, ẹ wà bẹ́ẹ̀, ẹ wò ó. Ẹ ní sọ pé kí leléyìí tó ń sọ yìí. Focus! Mo bẹ̀ yín ni, ẹ focus, ẹ dúró tán, ẹ dúró tì mí, ẹ dúró tán, ẹ má ṣe iyèméjì. Orin ìjọ mi ni wọ́n ní máa ṣe iyèméjì, máa ṣe wẹ̀yìn, kí wọ́n máa bá díyọ̀ òbú. Oníyèméjì kí ó débi tẹ́ mímọ́ níwájú bàbá tàfi di sẹ́rí. Oníyèméjì ò lè débi ìtẹ́. Orin ìjọ mi ni, kì í dẹ̀ ń ṣe orin ìjọ mi, ọ̀rọ̀ Ọlọ́run ni. O ò lè jó níyèméjì. Ṣé Yorùbá nation yìí máa bọ́ sí i? Ṣé kò ní bọ́ sí i? Ṣé ó máa ṣe é ṣe tàbí kò ní ṣe é ṣe? Kó wá máa doubt. Èmi ò doubt o. I will continue to think positively. Mi ò doubt rárá àti rárá. So má doubt, má ṣe iyèméjì. Tó o bá dúró, dúró tán. Má ṣe iyèméjì, má wẹ̀yìn, kó o má bàa di iyọ̀ òbu bí ìyàwó Lot. Tọ́lọ́ Ọlọ́run sọ fún pé fa ìyàwó ẹ létí, kò gbọ́dọ̀ wẹ̀yìn, ṣùgbọ́n ó kọ̀, ó bojú wẹ̀yìn, ó di ọ̀wọ́n iyọ̀. Má bojú wẹ̀yìn rárá. O ti kọjú sí ọ̀rọ̀ Yorùbá nation. Tó bá wá mọ̀ pé kò tẹ́ ẹ lọ́rùn, ó sàn, turn back. Èèyàn ṣàlàwí kóńgó ó jáde, ẹnìkan ò ní lù ú pa. Bó bú mi, kó mú mi, kó bú mi, kò kàn mí. Ó jẹ́ kúkú sọ ọ́ láwa kan ṣe professional, kò kàn mí. I am a professional broadcaster. Tán bá gbé mi àti ẹ̀ka lẹ̀, ó ṣeé ṣe kí n sí inú ẹ̀ nínú iṣẹ́ wọn, but I'm not here for that. Yes, ó gbẹnu mi kó sọ ọdún tó bẹ̀rẹ̀ sí ní broadcast, máa sọ ọjọ́ tèmi bẹ̀rẹ̀. Kájọ fi wé, kájọ fi rora. Ọlọ́run fún oníkálukú lẹ́bùn jura lọ ni. So it's my friend, it's my brother. Mi ìbínú sí, tí máa ń bínú sí, máa jáde program fún, máa sọ̀rọ̀.
Thank you. Thank you. Bọ̀dá mi wà látà Koiki Media. Àwọn èèyàn ti pè mí because of this. Let me quickly give you this information. Ẹ pín program yìí. Àwọn kan ń call kiri pé wọ́n sọ pé arrest olóyè Sunday ọmọ Adéyẹmọ. Kò sẹ́ni tó, kò sí tó jọ òun. Wọn ò mú olóyè o. Kò sẹ́ni tó arrest Ìgbòho. Ọmọ ọlọ́mọ ń jáyé orí ẹ̀ dáadáa o. Ọmọ ọlọ́mọ ń jayé orí ẹ̀mí tó wà o, kò sẹ́ni mú o. Oh, my white lion, kí ni iṣẹ́ yìí o? Ẹ ṣé jàre. God will bless you, my brother. Look at it, my brother white lion, always focus. Àwa dẹ̀ emulate wọn, àwa náà focus. Ẹni pé mo ti fi focus sí tèmi. Ọmọlúkà Great TV, focus, focus. Mo sọ fún yín, mo máa fi focus sí, mo ti fi sí mi ìrànyàn. Bí tó bá ń lọ ní kó kọjú sí. Tó bá dẹ̀ mọ̀ pé kò tẹ́ lọ́rùn, padà. Kò sẹ́ni tá lù ẹ́ pa sí. Mo ti sọ̀rọ̀ àwọn kan fún yín tó turn back. Kò sẹ́ni tó lọ yìnbọn pa wọ́n náà. Ìwọ ni kó mọ ibi tó ń lọ. Ìwọ ni kó ronú positively. Don't think negatively. You have to think positive. Tó bá fẹ́ gba nǹkan lọ́wọ́ Ọlọ́run, tó bá dá òtẹ́, tó bá dá òtẹ́, Ọlọ́run akọ̀wé ẹni pé eléyìí kò ní nǹkan ṣe, kò ní gbà á kọjá ẹ, agbèfẹ́ lòmíì. So it is better you focus and think positively. Come to your God with joyful heart. Inú dídùn àti ayọ̀ àti ìyìn lẹ́nu ẹ fi wá síwájú Ọlọ́run, kó fi béèrè Yorùbá nation, kó wò bóyá Ọlọ́run tá a bá jọjọ fi ìmọ̀ ṣọ̀kan pẹ̀lú inú kan, ọkàn kan, ayọ̀ tá a fi bá Ọlọ́run rìnrìn àjò yìí. Ta ló sọ fún ẹ pé Ọlọ́run ò ní grant ẹ fún wa? Ìwọ̀nba tá a ṣe gan, Ọlọ́run fi dá wa lójú pé òun ti fún wa. Ó kàn fẹ́, ó fẹ́ fi ìdí ẹ̀ múlẹ̀ fún wa ni. It has been established. Yorùbá nation, independent nation of Yoruba land has been established. There's nothing that can change it. I always say this, that it is God's own project. Project Ọlọ́run ní Yorùbá nation, kì í ṣe tèèyàn. So tó bá ṣe tèèyàn, wọ́n á dàrú. Ṣùgbọ́n síbẹ̀ náà, kò lè ṣe kí àwọn obstacles, àwọn ìpèníjà, àwọn àdojúkọ, àwọn àdẹwò, àwọn ìdánwò kò lè ṣe kó má sí. Kò lè ṣe kó má sí náà. Nígbà tọ́lọ́run dá gbogbo ohun tó dá pátápátá, tó bẹ̀rẹ̀ láti ọjọ́ kìíní, àwọn obstacles wà. Ọlọ́run correct ẹ̀ ní. Ìyẹn làwa èèyàn lè má lè ṣe. Ọlọ́run ló máa correct gbogbo obstacles yẹn. That is why you don't need to fight it. Ẹni àdójúkọ tó bá kọjú ẹ̀ nínú ìrìn àjò yìí, kọjá ẹ̀, kó máa lọ ní ẹ̀, kó focus, fílẹ̀ fọlọ́run. Ọlọ́run ló ní láti bẹ̀rẹ̀ pẹ̀pẹ̀. Nígbà tó Ọlọ́run dáyé, wọn láyé dúdú, òkùnkùn bọ everywhere. Obstacle kan ni. Ọlọ́run ò dáyé pé kó wà ní jújù, kò dáyé pé kó wà nínú òkùnkùn. Gbọ̀ngbà tó rí, ó wá solution sí. Immediately ó wá solution. Kí dà ní solution yẹn? Ó yọra mú òkùnkùn yẹn, ó yọ kúrò. Ó mú ìmọ́lẹ̀, ó yọ kúrò. Ó wá dá ìmọ́lẹ̀ ńlá méjì. Ó dá ìmọ́lẹ̀ ńlá kan, ó ní kó máa bá òun tan ìmọ́lẹ̀ fún ọ̀sán. Ó dá ìmíì kó máa ṣàkóso òkùnkùn. So what are we talking? Anything tó bá ti jọmọ́ pé obstacle, kòtò gegele, wàhálà, ìdààmú, gbogbo ẹ̀ yẹn, kò, Ọlọ́run ló ní. Tó bá gbìyànjú àti fight ẹ̀ fúnra ara ẹ̀, ẹ̀tẹ́ ni wàá bá bọ̀ bẹ́ẹ̀. Leave it for God. Let God fight your battle for you. Ìgbà ẹni wàá wá mọ̀ pé lótìtọ́ àti òdodo, ògbéni níjà kẹrù ògbó níjà lọ́lọ́run ọba. I won't stay long. I want to appreciate every one of you. Mo fẹ́ dúpẹ́ lọ́wọ́ yín ni wípé ẹ ṣeun wá gbogbo ìgbà. Ẹ má gbàgbé o, mi ò gbàgbé iṣẹ́ tẹ́ ẹ rán mi o. The projector we're talking about, any moment from now, máa gbé wá. Ó ní kankan tí ò tí ì dé lára ẹ̀ tí ò tí ì jẹ́ ká gbé wá. Mi ò fẹ́ kó wá lọ́tọ̀ọ̀tọ̀, kí n gbé projector wá lénìí, kó dọ̀la kí n ṣe gbé laptop, ọ̀tún la kí n ṣe gbé screen. Rárá, gbogbo ẹ̀ tó bá ti, wọ́n ti sọ fún mi kó máa délé ní by Monday program mi, máa gbé wá síwájú yín, ẹ máa rí gbogbo ẹ̀. Gbogbo ti jẹ́ tọ́lọ́. Trust me, it's your Ọmọlúkà. I will never disappoint you, never. Pẹ̀lú agbára Ọlọ́run alààyè, mi ò ní disappoint yín. Mi ò sọ pé mo pé màámi Mùráínà Ìdáyàtù, ó máa pẹ́ tí mo gbúròó yín kẹ́. Kí ló ṣẹlẹ̀, màámi? Ẹ̀dẹ̀ fọmọ yín lẹ̀, kò dáa náà, kò dáa, màámi.
Ẹ fi mí lẹ̀ bí eléyìí kò dáa o. Ẹ fi mí lẹ̀ bí eléyìí kò dáa o. Ṣé mi ò wá ní rẹ́yàn fún mi ní gift independent Nàìjíríà? Ẹ̀yin tẹ́ ẹ send happy independent sí mi, ẹ fún mi ní gift independent Nàìjíríà, kí ló dé? Ẹ send ẹ o, ẹ send ẹ. Ẹ jẹ́ kí n rí super chat níbẹ̀. Super, super, super chat. Mo ti sọ fún yín, èní lọ́lọ́run ti grant wa, a ti gba independent wa láti èní lọ. Mi ní sọ àṣírí tó wà níbẹ̀ fún yín. Ẹ jẹ́ ká parí praise ọjọ́ 7 tán sọ yìí náà ní agbára Ọlọ́run. Ẹ jẹ́ ká parí praise yẹn. Tá a bá ti parí ẹ̀, máa gbá àwọn àṣírí ọ̀rọ̀ kan tó máa jáde. Trust God. Ọlọ́run ó mọ bó ṣe ń ṣe nǹkan ẹ̀. Ẹ trust ẹ, ẹ má doubt ẹ. Ẹni tẹ́ bá fẹ́ pè mí, ẹ lè pè wọlé bẹ́ẹ̀ yẹn o, 07046092484. Okay, ẹ pè wọlé bẹ́ẹ̀ yẹn, kẹ́jẹ́ ká gba ìpè kan àbí méjì. 07046092484. 460924. Oya, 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 ẹ jẹ́ ká gba ìpè kan àbí méjì ká máa lọ. Bàámi Ọláyọmí ọmọ Kóìkì, mo gbóṣùbà fún yín, ẹkú iṣẹ́ ìlú, ẹkú kó má bàjẹ́, kíra bàjẹ́ nígbà tiẹ̀. Bàámi, ìwọ ń lọ níwájú, àwọn tó kù ń fọ́lù. Ọláyọmí the White Lion. Nàìjíríà dán pa fúnká, ó ti wó gbólógbóló. Ta ni kí ló ń jẹ bẹ́ẹ̀? Mo sọ fún yín, mo ní ẹ̀yin tẹ́ ẹ bá ṣe rí, èmi ti sọ reason fún yín tí ẹ̀yin fúnra yín á fi mọ̀ pé Nàìjíríà ò exist mọ́. Àwọn ọmọ North, gbogbo wọn ń pariwo Àtíkù. Àwọn Ìgbò, gbogbo wọn ń pariwo Òbí. Àwọn Yorùbá náà ń pariwo Tinubu. Ok, ẹ jẹ́ ká wá lọ sọ́jọ́ ìdìbò, ká wá mọ àrà tẹ́ fẹ́ dájọ́ yẹn. Ìgbà yẹn lẹ máa wá mọ̀ yìí pé nínú ọ̀rọ̀ election Nàìjíríà, ẹ̀ síbi kankan yẹn sí. Ìgbà yẹn lẹ́sẹ̀ máa wá sọ pé Yorùbá nation yá, kò sẹ́ni tó máa sọ fún yín. Ńgbà ọlọ́mbrẹ́là bá tójò bá dá, ọlọ́mbrẹ́là á mọ̀ yín pé ẹrù lòún gbé dání. Ẹ rí rẹ̀ wò. Ẹ jẹ́ ń gba pè kan àbí méjì, ẹ dákun. Ẹ̀bẹ̀ lábẹ́ yín o, continuity ní ọ̀rọ̀ rally wa o. À ń continue rally. Iṣẹ́ rí gbogbo kínní a nídìí sí o, ẹ jọ̀ọ́. We need more flags. Ẹ bá wa pọ̀ Láyọ̀mí Kóìkí, kẹ́ ẹ bèrè ibi tán ti bá wa ṣe léyìí, kẹ́ ẹ fún wọn lówó kan ṣe kán tún send ẹ̀ sí wa bọ́n ṣe bá wa send ẹ̀. Ẹ̀bẹ̀ lábẹ́ yìí, flag yìí ní kókó. Rally tá a ṣe last, adé ibì kan tó jẹ́ government office, mi ìfẹ́ dárúkọ kó má dé pé wọ́n bẹ̀rẹ̀ sí ní sanction wọn. Ibẹ̀ yẹn, ilé iṣẹ́ ìjọba ni, federal ló ní. Ní rally tá a ṣe last, federal ló níbẹ̀. Ṣàṣà wọn ni ò bọ́ síta kan gba flag lọ́wọ́ wa. Ẹ jọ, ẹ fáwa náà tiwa, ẹ fún wa ń tiwa. Àìsọ máa lè àwa náà fẹ́ lọ àfún wọn ní flag. Ìtàn gbàjù lọ́wọ́ wa ní flag, and that is the sign of our strength. Flag yìí, ẹ dákun, ẹ bá wa ṣe. Àníkẹ́ ẹ má kówó fún wa. Ẹ dákun, tẹ́ ẹ bá trust wa láti fún wa lówó, ẹ pé Ọláyọmí, àwọn náà bá wa ṣe léyìí. Ẹ pè wọ́n, ẹ bèrè ibi tán ti ṣe, oye tán ṣe ẹyọ kankan, ẹ fún wọn lówó yẹn kan ṣe. Bó jẹ́ 100 lágbára yín gbé, bó jẹ́ 50, bó jẹ́ 200, ẹ ṣe. Wọ́n á tún kójọ, wọ́n á pé Ọmọlúkà, wọ́n ní akó 10 kan fún yín o, wọ́n ní akó 200, wọ́n á tún send ẹ̀ sí wa. Ẹ dákun, à ń bẹ̀ yín o. Flag, flag, tẹ́ ẹ bá mọ iṣẹ́ tí flag yìí ṣe nínú rally tá a ṣe. Ọlọ́kadà kan sáré gbúrúrú, ló fẹ́ wá gba flag, ó yí mọ́lẹ̀, ó yí tòrójò rọ̀, ó yí bẹ́rẹ̀ katakata, àfi wò, ó tún dìde katakata, ó tún gbé machine ẹ̀, ó kì í gírígírí, ó tún padà wá. Ó ní nítorí òun ṣàfẹ́ gbà ní iṣẹ́ bápá òun tiẹ̀ fẹ́ kán lóun á gba flag, á dẹ̀ kó fún. Mo wá torí yẹn àfún ní méjì, gbé kan dání. So bó ṣe jẹ́ nìyẹn. Ẹ jọ̀ọ́, tí o bá ti sí call, a máa round up program yìí. Tí o bá ti sí call, mo ti pin ní nọ́mbà yẹn right now. Nọ́mbà tẹ máa pè sí, mo ti pin yẹn. Ó wù mí kí a gba ìpè èèyàn kan tàbí méjì. I so much wish.
Ká receive call kan tàbí méjì. I so much wish. Yes, óyá, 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 070. Tí ò bá tí ẹ lè rò pé kí la fẹ́ sọ̀rọ̀ lé lórí, kò sí, ẹ má worry. Ní agbára Ọlọ́run, lọ́jọ́ Monday, on Monday, mo mú special program bọ̀ wá fún wa lọ́jọ́ Monday. Àwọn àlejò rẹpẹtẹ ń bọ̀ lọ́jọ́ Monday. Ẹ máa ríran wò, ẹ máa ríran wò. Óyá, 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 ó ga òkè má tiẹ̀ ríyàn fún mi ní super chat kan. Ó ga o. Everybody knows. Sunday Adébánjọ, God will bless you. Àdúrà yín yẹn ló ṣe kókó, ẹ má gbà, ẹ má gbà, ẹ má gbà. Óyá, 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 tí ò bá ti sí, tí ò bá ti sí, tí ò sí ẹni tó fẹ́ pè, ẹ padà gbọ́ message bàbá Akíntóyè yẹn o, kẹ́ lè mọjọ́ tí praise and worship yẹn tó máa bẹ̀rẹ̀. A ó ti bẹ̀rẹ̀ lénìí. Ọ̀nà tí bá lè fi yin Ọlọ́run lèmi máa fi yin Ọlọ́run o. Àti ìgbà kọ̀ọ̀kan. Mò ń bá jẹ́ kí n gbé yín sí speaker o. Ẹ jẹ́ n gbé yín sí speaker o.
Lúkà lúkà.
À ń gbọ́ yín o, ẹ sọ̀rọ̀ sókè.
Ẹ kú iṣẹ́, ẹ kú iṣẹ́ o.
Ẹ ṣé o.
Ọlọ́run á gborílẹ̀-èdè fún wa o. Amẹ́ríkà làwọn àfẹ́ wálé.
Ó ti gbà á.
Amẹ́ríkà làwọn àfẹ́ wálé, àráyè wálé o.
Ẹ máa wá, ẹ máa wá láìpẹ́ màámi. Ìṣẹ́jú díẹ̀ ló kù.
Agbára.
Lágbára Ọlọ́run láṣẹ
Ẹ jọ̀ọ́. Ẹ̀yin làwọn ojú ẹ o, àwọn ojú yín o.
Mọ́mí, ẹ mojú Ọlọ́run. Ọmọlúkà kan ló fẹ́ fún yín, Ọlọ́run ni.
Àwọn ojú yín. Ẹ̀yin láṣojú wa, Ọlọ́run ní sọ̀kalẹ̀, ó rán yín sí wa ní.
Bẹ́ẹ̀.
Ọlọ́run á dẹ̀ tì yín lẹ́yìn.
Àmín àyà.
Kò ní sú yín, kò ní rẹ̀ yín lágbára Ọlọ́run o.
Àmín, àmín, àlùkùnfàyà. Ẹ ṣé màámi.
Ẹ ní fàyà ṣe, ẹ ní fọmọ ṣe, ẹ ní kúkú òjijì.
Àmín. Àmín, àmín, àmín.
Gbogbo àwọn tẹ́ ń kó lọ síbi ìwọ́de, gbogbo rẹ̀ lẹ́ máa kó padà láyọ̀ àti àlàáfíà.
Ya Rabbi. Àmín. Ẹ ṣeun. Ó dúpẹ́.
Ẹ ṣé sir, God bless you.
Thank you, mama.
Ẹ ṣé.
Ah, ọpẹ́ ní fọlọ́, màmá wa ti pè wá. Tá a bá sì lè gba ìpè ẹyọ kan sí, then we round it, we call it a day. Thank you and God bless you. Ẹ wo message bàbá Akíntóyè yẹn lẹ́ẹ̀kan sí kó tó di pé a mọ̀.
Mo kí gbogbo Yorùbá lóko lómi, nílé nílẹ̀ Oòduà àti káàkiri gbogbo àgbáyé. Mo kí yín púpọ̀ pẹ̀lú inú dídùn láàárọ̀. Mo ti fẹ́ ránṣẹ́ kan sí yín tẹ́lẹ̀ nígbà tí àwọn èèyàn wa ń búra wọn, tó ń ṣépè fúnra wọn, tó ń lérí mọ́ra wọn, wọ́n ń gbóná, àwọn ti gbéra wọn kọ́ ara wọn lọ́rùn, àwọn ti lọ report fún ọlọ́pàá. Ọ̀pọ̀lọpọ̀ náà àwọn bàbá wa nílé. Gbogbo wọn wá bẹ̀rẹ̀ sí pè mí, wọ́n wá ń bá mi sọ̀rọ̀ wípé àwọn náà ń gbọ́, inú wọn ò dùn, ẹ jẹ́ ká gbàdúrà sí ọ̀rọ̀ yìí. Nígbà tí gbogbo wa dẹ̀ gbàdúrà láti bí ìjẹta yẹn, nǹkan tí wọ́n wá mú wá ni pé Ọlọ́run lòun fẹ́ràn Yorùbá, òun ti ṣe Yorùbá lóore, burúkú kankan ò ní kọlu àwa Yorùbá. Àwọn tó ń lérí tó ń fẹ́ bára wọn jà, inú wọn á rọ̀, wọn á let go, gbogbo wa wá lè kọjú sí ìjà pé à ń fẹ́ ṣe òmìnira, a fẹ́ jà gbára wa kúrò nílẹ̀ Nàìjíríà. Wọ́n wá gbàdúrà, èmi náà a jọ gbàdúrà yẹn ni àtàwọn tó wà around níbí. Iṣẹ́ tí Ọlọ́run wá rán sí gbogbo wa nìyí o. Iṣẹ́ Joshua Ayọ̀ ni. Ọlọ́run ní ká declare a whole week, ká lódidi ọ̀sẹ̀ kan ká máa fi dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Kì í ṣe pé ó ti parí ìjà àwọn tó ń bínú wọ̀nyẹn nìkan o, ṣùgbọ́n pé òun ti fẹ́ràn Yorùbá, òun ti gbé ọ̀rọ̀ Yorùbá dúró, òun ti ṣe ọ̀nà Yorùbá, ó ti gún, òun ti lànà fún Yorùbá. Gbogbo iṣẹ́ táwọn ọmọ Yorùbá bá ń ṣe lòun ti sọwọ́ òun sí pé wọ́n á máa máa jèrè ń díẹ̀. Àwọn ọmọ tó ń lọ sílé ìwé á ṣe dáadáa ń bẹ̀, àwọn tó ń lọ sóko á ṣoko wọn, àwọn tó dẹ̀ ń lérí mọ́ wa tó ń sá pamọ́ sínú igbó, inú igbó wọn bẹ̀ náà máa parẹ́ sí. Àwọn tó ń kó nǹkan ìjà bọ̀ pé àwọn kó wá bá wa jà, nǹkan ìjà wọn yẹn á máa máa bó mọ́ àwọn fúnra wọn lójú ni. Torí náà, káwa má bẹ̀rù, ká ṣáà máa dúpẹ́, kámọ Yorùbá máa dúpẹ́ for 7 days. Ọjọ́ 1 oṣù October, ká máa ṣe dúpẹ́, ká máa dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún gbogbo.
Ok.
À ń gbádùn gbogbo program yìí gan, Ọlọ́run á bùkún yín o.
Àmín, àṣẹ.
Gbogbo effort yín lórí ìmúmúṣẹ Yorùbá Nation yìí, Ọlọ́run á jẹ́ kó wá sí ìmúṣẹ lágbára Ọlọ́run.
Àmín, àmín, àmín.
So èmi náà ní àmọ̀ràn ní ìwọ̀nba ọmọ kékeré tèmi náà láti dá sí ètò.
Ọ̀dà, à ń gbọ́ yín o.
Àwọn bàbá wa mọ́nàmọ́ná, àwọn bàbá wa mọ̀yànmọ̀yàn, àwọn náà ni wọ́n jẹ́ kó yé wa pé ọgbọ́n nígbà míì ó ju agbára lọ. So ká dira, ká ní àjẹsára, ká dira, ká ṣe gbogbo ẹ̀, ara ìgbáradì náà ló wà. Ṣùgbọ́n ètò ṣe kókó ẹni planning tó jẹ́ ọgbọ́n. Kìí ṣe gbogbo nǹkan náà lórí ìkọ́yà, kìí ṣe gbogbo nǹkan náà lórí ìkọ́yà pé ká ṣẹ̀ṣẹ̀ sọ pé ẹ máa jó nǹkan báyìí, ẹ máa di nǹkan báyìí. Àwa náà gbọ́dọ̀ ní strategy, a gbọ́dọ̀ ní strategy torí àwọn tí wọ́n fẹ́ wá attack wa, kìí ṣe belief oògùn, agbára táwa ń lò làwọn ń lò. Àwọn tí wọ́n lọ sí ilé bàbá wa olóyè Sunday Igboho lọ́jọ́ títàn lọ, wọ́n lọ láti lọ pa ibẹ̀ yẹn run ni, kì í ṣe pé bóyá láti lọ make any arrest. Ṣùgbọ́n by the way, àṣírí wọn tú. Wọn ẹni tí wọn bá mọ sọ fún wa ní pé unknown gunmen lọ síbẹ̀ yẹn. Àwa náà la dẹ̀ mọ̀ nǹkan tá a gbé lọ́wọ́. Àwọn báwọn olóṣèlú wa, wọn ò sí lẹ́yìn wa. Bàbá wa olóyè Sunday Igboho, àwọn ni wọ́n jẹ́ aláàánú, wọ́n ń dúró fún àwa aláìní. So èmi ò rí nǹkan kan tó yẹ kó máa dínà wa.
Ah, ó ti cut. So torí àkókò wa, bó ṣe rí, ẹ ti gbọ́, ẹ dẹ̀ ti gbọ́ message ẹlẹ́tẹ̀ẹ́nu bàbá wa fúnra wọn. Ẹ jọ̀wọ́, mo bẹ̀ yín torí tọlọ́run, láti èní lọ, ìyìn, ọpẹ́, ìyìn. Tó bá ti jí láàárọ̀, sọ pé ìbùkún ni fún orílẹ̀-èdè Yorùbá, kó bẹ̀rẹ̀ sí ní yin Ọlọ́run lógo. Ṣùgbọ́n wá gbọ́ o, èmi ń bọ̀ o láti wá mú praise and worship tèmi wá lórí ètò mi ní agbára Ọlọ́run láìpẹ́ láì jìnnà nínú ọ̀sẹ̀ yìí ni. And you, tó bá fẹ́ yin Ọlọ́run, má fi ẹnikẹ́ni sínú, má bínú sẹ́nikẹ́ni, túnú tújúká, túnú ká, jẹ́ kí gbogbo ìbínú kúrò. Àwọn oníyèméjì wọ́n yọgún lẹ́sẹ̀ bùté òfo. Oníyèméjì wọ́n ní wọ́n á gúnlẹ̀ sébùté òfo. Ó ní gúnlẹ̀ sébùté òfo o, wàá jẹ nínú èrè ilẹ̀ Yorùbá yìí. Èmi á jẹ ń bẹ̀ tèmi o, màá jẹ ń bẹ̀, màá fi tọ́mọ, màá fi dá ohun rere ṣe. Ẹ̀wọ̀n láwọn tó bá jà fún ìlú wọn ni wọn kì í jẹ ọrọ̀ ẹ̀. Irọ́ ni o, lọ́dọ̀ tèmi kò rí bẹ́ẹ̀. Èmi á jẹ ń bẹ̀, mò ń jà á, má dẹ̀ ṣẹ́gun, àjàṣẹ́gun ni. Lẹ́yìn ìṣẹ́gun ó kan ìkógun. Dandan ni fẹ́mi ọmọ Lúkà tí mò ń bá yín sọ̀rọ̀ lọ́wọ́lọ́wọ́. Àṣẹ́gun kò ní ju bẹ́ẹ̀ lọ. Ẹ ṣeun, mo dúpẹ́.